Ó ní òun ò ṣerú, ó ní ìgbésí ayé òun lòun sọ fún Princess sẹ́ẹ̀. Princess sì fẹ́, ó fẹ́ fi Bàbá Ìjẹ̀ṣà ṣe ọkọ. Ṣe é lérò pé bọ́kùnrin ṣe ń rape kọ́ lobìnrin náà ń rape ni? Wọ́n kan lè fẹ́ rape Bàbá Ìjẹ̀ṣà lọ́tún lọ́sì, kí Princess ó máa jẹ, kí Ìyábọ̀ Òjó máa jẹ, kí gbogbo wọn máa jẹ, kí Lọlá Àlàó náà máa jẹ ń bẹ̀ ni, torí wọ́n ti rí pó ga Esabod àfìgbà tó rí o. Ìyẹn fi kọ̀ǹpútà gboko lọ́wọ́ Bàbá Ìjẹ̀ṣà ni láti London to Ireland. Òun gan ló lọ, òun ló tún sanwó ticket. Torí má ṣe bí àmọ́ gbogbo tó ń ṣe nínú ẹgbẹ́ òkùnkùn rẹ̀. Àdéhùn tó ti fi lọ́lẹ̀, tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, wàá dà padà, wàá dẹ̀ ta ilé ẹ. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ti ń lọ. Bàbá Ìjẹ̀ṣà, congratulations o, you are welcome. Torí ọdún 14 la gbọ́, ọdún 3 ni. Ìní pé ẹni tí ò bá mọ̀wé kò lè mọ̀wé o. Ìyábọ̀ Òjó, Princess Adétóhùn, ẹ̀yin mẹ́ta tẹ́ ẹ dúró ń dúró pé àfi kárákùnrin yìí ó lọ kó lọ sẹ́wọ̀n. Ohun tẹ́ ẹ sì fi mú arákùnrin òun lẹ́ mọ̀ ń ṣe nínú iṣẹ́ tíátà yín dọ̀là. Òun lẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú tíátà yín dọ̀là o. Tí àwọn àgbà òṣèré inú yín dẹ̀ sọ wípé à ń bára ẹni sùn kò já máa ń pa nínú iṣẹ́ òṣèré, tí gbogbo yín sì ń fẹnu kà lẹ́yìn ìgbà Bàbá Ìjẹ̀ṣà tẹ́ ẹ ṣàkóbá fún tán. Torí a rí àwọn ìyá àgbàlagbà, ìyá àgbàlagbà tán ni wọn ò fáwọn iṣẹ́ torí páwọn ò tẹ́ra lẹ̀. Èyí tó lọ́kọ gan yóò yọ ọdún ni kó lè bá àríṣẹ́ ṣe láàárín yín. Bàbá tó kú, ìyàmú bíi iná àbíbò náà ṣe ń pè wọ́n, kọ́ lọ́n foríjìn bàbá. Ìyábọ̀ Òjó, ṣó ti rí ilé rẹ̀ tà? Tó bá ta ilé rẹ̀ tán, kó o tún ta ti àna rẹ̀ o, tó tún fi dá padà. Kò tiẹ̀ wá níyì mọ́. Ìjọba gbọ́n ju gbogbo wa lọ o lórí nẹ́ẹ̀tì gbogbo tẹ́ ń wò yìí. Bàbá Ìjẹ̀ṣà kàn lọ sí prison yẹn ni o, láti lè fìdí òdodo múlẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀. Ẹ wò ó, kò pẹ́ rẹ̀ ìgbà tọ́lọ́run ó tí ó dájọ́ rẹ̀ fún ẹni òdodo. Adétóhùn tó náà dúró, wọ́n lè òun àti Ìyábọ̀ Òjó pé irọ́, kò sí bàbá ńlá senator, governor tí tó bá ilé àwọn ó sọ̀kò pa gómìnà tó bá ilé tí ò bá ilé tì í mọ́lé ni. Kò ju ọ̀sẹ̀ 2 rẹ̀ lọ ní ọmú bírọ́dà tiẹ̀ náà tóun tiẹ̀ tún jẹ́ dókítọ̀. Ìyẹn ṣe tiẹ̀ láìfù ni ọmọ tí yẹn ń bá ṣeré ìfẹ́ tẹ́ ẹ bá rọmọ náà tí Bàbá Ìjẹ̀ṣà yẹ ẹ mọ̀ pé pílánì ni. One àka oko nínú gbogbo fídíò yẹn, àka oko mọ́mọ́ yìí ń dì. Ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ ṣe ń ṣeré tíátà yín bí ẹni pé ipe wá ṣeré tíátà yín, ẹ ránṣẹ́ pé yàn ọlá káriwo mọ́ bá a pọ̀ ńlẹ́ fi jẹ́ lọ. Ìsìn wọn wá rí yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, wípé ọ̀bàyéjẹ́ ni yín. Ẹ̀kan lè fẹ́ da Nàìjíríà rú pátápátá. Ẹ̀kan lè fẹ́ ṣe gbogbo àwọn ọmọ ológo tí ò bá tẹ̀lé yín lẹ́yìn kẹ́ ẹ ríbi lòràwọ̀ wọn, kẹ́ ẹ tì wọ́n mọ́lé. Ẹ̀wọ̀n òsì sínú pàǹtí à ń bani lórúkọ jẹ́ mọ́ ní ìsìn. Wàláì kò síbẹ̀. Èèyàn làwọn ẹni tán lọ sẹ́wọ̀n tán dé tán tún di pírẹ́sídẹ́ǹtì náà. Èèyàn làwọn ẹni tó lọ sẹ́wọ̀n tán dé tán tún di kódà ìlú náà tún fi ń pàdé wọn. Nnamdi Kanu náà tún jó fún òun tiẹ̀ pààyàn ní ohun kọ̀máǹdì ohun lòun fi pààyàn lọ rẹpẹtẹ. Àwọn báńdíìtì la wà lẹ́nu ẹ̀ yẹn. Ìgbà tọ́lọ́run ó sì kó wa yọ lórí tàwọn báńdíìtì, Sultan Sokoto náà ń lẹ̀ lóko lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ pé ó mọ̀ sí pé wọ́n ń pààyàn nílùú ẹ̀.
Tí ò dá wọn lọ́wọ́ dúró tó lékìdá Fúlàní nìkan lòun ó máa ṣe. Ìyábọ̀ Òjó, ilé ẹ̀ yẹn o, promise tó o ṣe, ìwọ ti ṣe tiẹ̀ tán, Ọlọ́run wá fẹ́ bi ọ́ léèrè àdéhùn tó o sọ, àfi kó o ta gbogbo nǹkan ní rẹ. Kódà kó o má na sí orí bàbá Ìjẹ̀ṣà mọ́, o ní láti mú àdéhùn yẹn ṣẹ o. Tó o bá jẹ́ èmèrè, lọ sínú ẹgbẹ́ yín kó o lọ sọ ohun tí mo sọ yìí. Ipe n tó o fi ṣe májẹ̀mú tó o dẹ̀ ń tu bí ejò níjọ́ náà, abiyamọ yẹ̀yẹ́, abiyamọ kà, ọmọ tiẹ̀ fún lọ́mú, òun wá ń kitọ̀yà mọ́lẹ̀. Ṣé kí wọ́n máa wá ṣiṣẹ́ fún ọ ni? Tí ipò jẹ́ kínni, àsìkò tiẹ̀ wá tó báyìí nísìn. Ṣé o mọ̀ pé bó o ṣe fàyàrọ́ tí Mohbad náà nu tí ò tí ì tán lẹ̀? Gbogbo ẹ̀ àsìkò yìí làṣírí gbogbo yín ò tú pátá. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti bàbá Ìjẹ̀ṣà mọ́lé, àwọn obìnrin tẹ́ ẹ lọ kó wá nínú iṣẹ́ tíátà yín tẹ́ ẹ ní kó wá mọ̀ sọ pé à bàbá Ìjẹ̀ṣà tiẹ̀ fẹ́ rape òun, kódà bàbá Ìjẹ̀ṣà ti kabọ̀ mí dì í, à kódà bàbá Ìjẹ̀ṣà tiẹ̀ bá mi sùn kankan. Bẹ́ẹ̀ ṣe ń bára yín sùn nínú iṣẹ́ tíátà nìyẹn. Bàbá ọlọ́fà náà bí bàbá oníyan ọmú bí iná lẹ̀ ń pè ní. Bàbá sọ ó sòdodo kalẹ̀. Báwọn táǹkù àwòtí ẹ̀ sọ, bàbá ti sọ. Bàbá sọ, àwọn obìnrin àgbàlagbà náà sì sọ pé bẹ́ẹ̀ bá tí ì bá wọn sùn ẹ̀ fáwọn níṣẹ́ ṣe. Ayé sì gbàgbọ́ pé wọ́n ní tí ń ṣe tìtẹ̀lẹ̀. Bàbá Ìjẹ̀ṣà wọ́n kanlẹ̀ pé kó dákun, ṣó ti bá ọmọ ìṣàbó ti fi kọ́kọ́rọ́ bá ọmọ yìí sùn rí? Ó ti kọ́kọ́rọ́ bọ̀ mọ́ǹdì. Ó ní òun ò ṣe wí, ó ní ìgbésí ayé òun lòun sọ fún princess sẹ́ẹ̀. Princess sì fẹ́, ó fẹ́ fi bàbá Ìjẹ̀ṣà ṣe ọkọ. Ṣe lérò pé bọ́kùnrin ṣe ń rape kọ́ lobìnrin náà ń rape ni? Wọ́n kanlẹ̀ fẹ́ rape bàbá Ìjẹ̀ṣà lọ́tún lọ́sì, kí princess ó máa jẹ, kí Ìyábọ̀ Òjó máa jẹ, kí gbogbo wọn máa jẹ, kí Lọlá Àlàó náà máa jẹ ń bẹ̀ ni, torí wọ́n ti rí pó ga Esabod àfìgbà tó rí o. Ìyẹn fi kọ̀ǹpútà gboko lọ́wọ́ bàbá Ìjẹ̀ṣà ni láti London to Ireland. Òun gan ló lọ, òun ló tún sanwó tíkẹ́ẹ̀tì. Òun iná tún wá dúró tì í. Ó yá, láti gba bàbá Ìjẹ̀ṣà wá ti lọ, kí ló dà Esabod tó lè dúró fún ẹni tó fàyàlùyà ní báyìí tipa báyìí fọ́ọ̀sì tó sì tún gbé jáde síta? Esabod, ìkànnì yín gbogbo tẹ̀sí bọ́lọ̀ promise lórí ọ̀rọ̀ ọkùnrin, àfi tó bá ṣe o. Ẹ̀yin lẹ fẹnu ara yín sọ o, ẹlẹ́ta gbogbo tẹ́ ẹ ní, kódà tọmọtọmọ yín ẹlẹ́ta ọ̀ kí gbogbo àdánwò tẹ́ ẹ kó lé bàbá Ìjẹ̀ṣà lórí kó bá ọmọ yín, kó bá ìrandíran yín. Àfi kẹ́ ẹ mú àdéhùn yẹn ṣẹ. Tẹ́ ẹ bá mú àdéhùn yẹn ṣẹ, ẹ ti rugi èpè o, ẹ̀yin sì lẹ ṣépè. Àwọn alálẹ̀ sì ti bá yín fọwọ́ sí, inú ẹgbẹ́ mèrè yín ti bá yín fọwọ́ sí, wọ́n ti fòǹtẹ̀jẹ́ hán. Ó kù kẹ́ ẹ mú tiwọn náà ṣẹ o. Adétóhùn ti fi tẹ ọ̀nkú rẹ̀ rọ́pò, ìyẹn náà wà lẹ́wọ̀n. Ìgbà wọn ò tẹ̀lé ni wọ́n ní á túká o. Ìyábọ̀ Òjó ò bá fẹnu sí, Princess ò bá fẹnu sí, ẹ̀yìn ọ̀rẹ́ yìí ni princess jáde, ó lóun ò rán wọn ṣẹ́ tó bẹ́ẹ̀. Bọ́rọ̀ ṣe rí kọ́ ni wọ́n ṣe gbé, òun ò sì mọ tóun ò sọ mọ́. Ṣé bí wọ́n ti jáde wá sọ lórí nẹ́ẹ̀tì? Ǹjẹ́ yìí mọ tíjọba ti rí kí pardon yìí ó tó kan bàbá Ìjẹ̀ṣà? Ẹ lọ jókòó síbẹ̀. Bàbá Ìjẹ̀ṣà, ntẹ́mi kàn ní sọ fún yín ni pé ẹ mọ̀ lẹ fẹ́ appeal pé ẹ fẹ́ péjọ kan, ẹ fi síwájú Ọlọ́run. Fọ̀rọ̀ rẹ síwájú Ọlọ́run, bàbá Ìjẹ̀ṣà, fọ̀rọ̀ rẹ síwájú Ọlọ́run. Wọn ò ní òbò tí wọn ò dò mọ́, gbogbo wọn ti di overtime náà ń lò, torí àwọn ọmọ kéékèèké ti jí dìde ní ìsìn. Wọn ò rí àrò mọ́, àtíkè ò dúró lójú wọn mọ́, gbogbo eyín tí ń yìnrìn, gbogbo fùrọ̀ tán lọ ṣe pátá.
Fóòmù náà fi ń kó sókè ní ìsìn. Aṣọ AliExpress ò mọ̀ dúró. Òun ní gbà wọ́n lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ẹgbẹ́ panijayé. Bàbá Ìjẹ̀ṣà, bó ṣe fi inú fíìmù yín lẹ́ẹ̀lẹ̀ tẹ́lẹ̀ lọ́dún 3 yẹn kò rí bẹ́ẹ̀ mọ́, ṣọ́ra ẹ o. Ò ní bàbá, ò ní ìyá láàrin wọn mọ́ o. Ò sì lálábàásọ̀ kankan láàrin anybody mọ́. Tó o bá tún fẹ́ kóra ẹ sí wàhálà pọ́npẹ́ ayé, Ọlọ́run ti dá ọ ní ọmọkùnrin tó jẹ́ pé obìnrin ó máa lé ọ kiri ni. Kọ́lọ́mọ́jì ó jẹ́ pé ibi tó gbà wá ló gbà lọ o. Bẹ́ẹ̀ ni wọ́n tún de àwọn ọmọbìnrin wá bá ẹ, ṣọ́ra. Kódà máa gbé rìkọ́dìn káàkiri bó o bá lówó ẹ, Ọlọ́run ó pèsè. Bàbá Ìjẹ̀ṣà, jáde kó o máa ṣe kọ́mẹ́dì ẹ. Àìmọye ṣẹlẹ̀ lẹ́yìn ẹ tó tiẹ̀ jẹ́ pé àwọn yẹn life wọ́n ń rí. Ayé ò ti torí ẹ̀ parẹ́. Àdánwò oníkálukú ò sì ní kọjá. Ọlọ́run ti ní àwọn obìnrin mẹ́ta ní ó jẹ́ àdánwò fún ọ nínú ìgbésí ayé, tí ó jẹ́ nǹkan tó jẹ́ pé òkìkí ó kàn. Tọ́lọ́run ó fi ní gbogbo wàhálà yẹn àti tí ń bọ́ ọjà nú ara, Ọlọ́run ti bọ́ káńsù ẹ̀. Àwọn ẹni tó rìn mọ́ mojú wọn o. Sórí àwọn bàbá bàbá tó bá rí pé wọ́n nífẹ̀ẹ́ rẹ ni ó lọ o. Sórí gbogbo ẹ̀yin lẹ́yìn ní sẹlíbírìtì nǹkan kan kò sí kanú wọn, alájẹfẹnu lọlẹ̀ ni wọ́n, alágbọ́sọ̀yìísọ̀yìí ni wọ́n. Gbogbo ẹnu ni mo fi sọ, kò mi ìṣẹ́kọ̀ọ́ kan kùnú wọn. Congratulation tó ń ṣe fún ẹ, wàláì tàlà, ẹni ṣojú ò dàbí ẹni sẹ́yìn o. Wọ́n pàtìjú mọ́ra ni o. Ẹni ìtìjú pẹ̀lú wèrè ni wọ́n fi ń ka o, náà fi ń ṣe congratulation fún ẹ, bàbá Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ mo sọ, kó o ṣọ́ra ẹ, Ìyábọ̀ Òjó. Àdéhùn rẹ ṣẹ, ṣùgbọ́n ìwọ náà wàá má àdéhùn rẹ ṣẹ fún wa o. Torí má ṣe bí àmọ́ gbogbo tó ń ṣe nínú ẹgbẹ́ òkùnkùn rẹ. Àdéhùn tó o ti fi lọ́lẹ̀, tí bàbá Ìjẹ̀ṣà bá jáde, wàá dà padà, wàá dẹ̀ ta ilé ẹ, wàá ta gbogbo nǹkan ní ẹ tọmọtọmọ, àfi tó o bá ṣe o. Ìní pé ìwọ náà wọn ò ní takò ọmọ ẹ. Pọ́ àwa tá a jẹ́ ìyá fún yín rè. Tó o bá lé mèrè ní ọ, àwa ìyá èmèrè rè o. Tó o bá ní àjẹ́ kan ní ọ, ìyá àjẹ́ tó tó rú wa yìí ò sí o. Táláṣẹ dẹ̀ ní ẹ́, àṣẹ ẹnu tiẹ̀ ò tó tiwa o. Ǹjọ́ gbọ́ gbogbo tó ń ṣe pátá, àtẹ̀yí tá à ń dànù, àtẹ̀yí tá à ń wú ẹran pé eléyìí àfikún òjìyà rẹ̀ ń bọ̀, kì í ṣe ti bàbá Ìjẹ̀ṣà nìkan. Láti ìgbà tẹ́ ẹ wá ti sílé bàbá Ìjẹ̀ṣà, ń jẹ́ ẹjẹ́ èèyàn mọ́? Ta ló kà yín kún mọ́? Ẹ wo gbogbo ẹ̀sìn àgbáyé tẹ̀ ń ṣe ni. Adétóhùn, ó lọ sójú títí olóòfẹ́ ṣe kinní kan, ọdún kan àwọn ẹni tí wọ́n pa ní màsáàjì àbíbò ní ẹ́pọ́ọ̀tù, ó rí àwọn ọlọ́pàá tán lé ọ̀dànù. Ẹ̀sìn lẹ́rí tẹ̀ ń ṣeun, orí ní ń jà, orí ní ń jà. Ta lẹ́yìn náà? Ìlú Tanzania tẹ̀sí gbójúlé ní ìsìn, pírẹ́sídẹ́ǹtì ibẹ̀ kò dàbí pírẹ́sídẹ́ǹtì Nàìjíríà o. Bó o sọ̀rọ̀ kan tàbí pé tó o ra lẹ́sì kan síbẹ̀ tàbí nǹkan kan rẹ, tàbí o fẹ́ rẹ́ ọmọ wọn jẹ́ Nàìjíríà, ẹjọ́ kú lòun máa dá o. Àìmọye ọmọ ló ti kó sínú àhámọ́ pé àfi kán pa wọ́n nítorí pé òun ò fẹ́ ṣe tiẹ̀, àfi kán pa wọ́n, ẹjọ́ kú ní ń dá fún wọn. Ní pé gbogbo èyí tẹ́ ẹ wà lẹ́yìn tẹ́ ẹ bá tèèyàn jẹ́, ẹ wo bí ẹ ti lọ, ẹ wo bí tẹ́ ẹ nàgà lọ ti mú ṣòro, ẹ wo bí ẹ nàgà tẹ́ ẹ mú ṣòro kiri. Àṣàdé tó náà tiẹ̀ lọ́mọ ọkùnrin lẹ wá ń ṣe lé ayé níṣekúṣe báyìí. Píríncẹ́sì, ó ti torí pé kò gbà fún ẹ, bó bá wá náwó fún un ló bá tán, ló bá tán. Tẹ́ ẹ bá fi túláàsì fẹ́ra yín, túláàsì lẹ́yìn ya ẹ bá ti ṣe é.
Ẹ ti tìka àbámọ̀ bọ̀nù. Ó dàbọ̀.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.